Yàgbóyàájù ọkùnrin ogun. Kókó lè gun yẹ́sù, kò lè gun àgbàdo o. Ká sọ̀rọ̀ kábàá bẹ́ẹ̀ báyìí ní ìyá ọmọlúàbí. Ẹ ti mọ̀ pé kò sẹ́yẹ tó lè jó bẹ́ńbẹ́lúbẹ́ létí omi, àyàfi pẹ́pẹ́yẹ ọ̀pẹ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ abẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ kò sí bájá ṣe lè rorò tó, kò lè sójúlé méjì lẹ́ẹ̀kan náà. Olúbùnmi ló kọ́ mi, Àdìsá Ọmọláníyì. Ẹ káàbọ̀ sórí ìkànnì Yàgbóyàjú TV, níbi tá a ti máa ń fún yín láwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀yin kọ́ yìí, òní tún máa légbá kan jọ̀rin lọ o. Ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan o, ẹ máa bá mi ká lọ. Níbi ọjọ́ 2 sẹ́yìn ni fọ́nrán tẹ̀ ń wò yìí jáde láti ìlú Èkó, níbi tí àwọn ọmọ àdúgbò ti kó bòǹbò ti ọlọ́pàá tẹ̀ ń wò tí ẹ̀jẹ̀ kún ẹnu rẹ̀ yìí. Nínú ohun tó ń jáde nínú fọ́nrán náà ni wípé arákùnrin náà gbìyànjú àti jalè tí wọ́n sì ká àwọn bẹ́ẹ̀. Èyí ló mú kí àwọn èèyàn kó ìbòǹbò tì í tí wọ́n sì gbá lójú gbá nírun débi pé ẹ̀jẹ̀ ń yọ ní gbogbo ẹnu báyìí. Lẹ́yìn àsìkò díẹ̀ ni ìròyìn gbé jáde gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí SP Abímbọ́lá Adébísí tí wọ́n gbé jáde lójú òpó X wọn tí í ṣe Twitter tẹ́lẹ̀. Wọ́n jẹ́ kó yé wa wípé arákùnrin náà kì í ṣe olè o. Lára àwọn tí ìjọba rán jáde láti tẹ̀ mọ́ àwọn ènìyàn létí wípé kí wọ́n má páàkì ọkọ̀ wọn síbi tí kò yẹ. Arákùnrin yìí ló ń gbìyànjú láti sọ fún ẹnìkan tó gbé mọ́tò rẹ̀ wá sí ojú pópó tó sì fẹ́ páàkì síbi tí kò bójú mu. Ó gbìyànjú láti bá arákùnrin sọ̀rọ̀, àmọ́ arákùnrin tó gbé mọ́tò náà jáde ń bá wọn fa wàhálà. Níbi tí wọ́n ti ń fa làkàdí ni ó ti sọ di wàhálà mọ́ lọ́wọ́, tó sì di pé bóyá wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní jà. Ọlọ́pàá yìí ló ṣe àṣemáṣe tó yin ìbọn sójú pópó. Èyí ló mú kí àwọn èèyàn sáré bò ó tí wọ́n sì lù ú ní ìlùkulù kó tó di pé ohùn olè ní olè ní jáde. Ìgbà tí agbára rẹ̀ ò ká wọn mọ́ ló di pé ó ń bẹ̀ wọ́n. Bá a ti ń sọ̀rọ̀ yìí, arákùnrin náà ti wà ní àgọ́ ọlọ́pàá tí wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Kí ló rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́? Kí ni ìdí tó ní láti fi yìnbọn lójú pópó? Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn tí wọ́n fọwọ́ ba ọlọ́pàá náà lọ́nà tí kò bófin mu, àwọn náà ti wà nílé ẹjọ́ o. Àwọn bíi Délé Oríadé, ẹni tí í ṣe ẹni ọdún 39, bẹ́ẹ̀ náà Adékúnlé Ọlálérè tí í ṣe ọmọ 40 ọdún, bẹ́ẹ̀ náà Mudashiru Ọlámilékan wà láàrin àwọn tó na arákùnrin yìí. Bẹ́ẹ̀ náà ni Anayo Ochuze, ẹni ọdún 26, Joshua Ewonyi, bẹ́ẹ̀ la rí Okoro Ogechukwu, Ridwan Lateef náà wà lára wọn, Dámiláre Ọ̀dẹ́bọ̀dé, Haruna Aleshi, Sodiq Ọmọnìyí, Chukwudi Patient àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ o. Wọ́n wà ní àgọ́ ọlọ́pàá táwọn náà sì ti wà ńbẹ̀ láti jèrè iṣẹ́ ọwọ́ wọn. Kí ni ìdí náà tí wọ́n fi lè máa fọwọ́ ba ọlọ́pàá tí ìjọba rán jáde láti wá aṣojú ìjọba lọ́nà àìtọ́?
Ó ti ra lé pa sí gbogbo tòsí nígbà orúkọ ẹni tó nígbà àwọn wèrè yìí. Wọ́n mú ẹgbẹ́ bá rí bóyá ní